Tiwa, ẹ̀ mà tó ọjọ́ mẹ́ta, kí yín pa kú ọjọ́ mẹ́ta. Akúbọ́jú ọjọ́ ṣe rí, akú bílùú ìṣerí, gbogbo yín pátápátá. Ẹlẹ́lùfẹ́ àtàwà lókè òkun náà, báwo ló ṣe ń lọ? Kọ́lọ́run kó bu omi tútù ló gbogbo àgbáyé náà ní o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ọlọ́run ọba yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtí àti Bàbá Àlùbáríkà Ọmọbìdà ní ìlú Ìgbèdú. Lórí ètò lẹ́nu, kí la mú wá fún, kí la fẹ́ sọ? Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, kéèyàn kan sọ fún èèyàn kan, kéèyàn kan sọ fún èèyàn kan pé ètò Àṣírí Ayé ti gorí afẹ́fẹ́. Bàbá ń bẹ́ ń bí ìyẹn Àlùbáríkà. Bàbá, bá a ṣàdúrà fún gbogbo àwọn èèyàn, wọ́n mọ̀ pé ilẹ̀ wà lórí ìjókòó.
Ah, èmi ni o. Wọn bá rí, wọn ò rí fìlà, wọn ò rójú, wọn mọ̀ bá àlùbáríkà ni.
Olórin kan ní ṣé wọn ọ̀rọ̀ rùn òun ni, oníṣẹ́ rí pàǹpà, ṣé wọn ọ̀rọ̀ àlùbáríkà lórí ìjókòó ni.
Ah, Ọlọ́run ti ní kí wọ́n rí wa. Ọlọ́run dákun ṣàánú wa o.
Àmín.
Ọlọ́run síjú àánú wò wá o.
Allahumma àmín.
Mọ̀jà mọ̀ nira o.
Àmín.
Ọlọ́run wọn tó ní wọ́n fẹ́ fi sówó epo. Ọlọ́run àmọ́ bí a lọ Nàìjíríà o.
Tọ̀.
Ọlọ́run má tilẹ̀kùn mọ́ ọ̀là mọ́ wa o.
Àmín o.
Wàlá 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 kúwátá.
Ìlà ìbílẹ̀ ilẹ̀ ilẹ̀ zim. Bàbá lè ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Láti bí ọdún mélòó kan sẹ́yìn tí àwọn ọba aládé aládé ń papòdà, tí wọ́n ń fi àwọn ọba míì sí orí àlééfà wọn. Àwọn tí àwọn fámà mú sí, àwọn bí ará Amẹ́ríkà, ará Canada ni. Ifọ̀ màmá ará Nàìjíríà mọ̀. Àti dí Yorùbá ní ká ti dí ìṣáná kí èso ògùn tó ṣe bí òwe o. Ká wo láti ọba Ìpókíà, ìlú òyìnbó ló ti lọ mú. Olóró àfòró tó jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìlú òyìnbó ni. Wọ́n ti yan Aláàfin míì tó ti jẹ tó ti gbọ́ kàṣẹlẹ̀ lọ́wọ́, ìlú òyìnbó ni. Bẹ́ẹ̀ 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 làwọn olùkọ́ àti mi ti ẹ̀rọ.
Oníwòó.
Oníwòó, bàbá ẹ ṣé àgbẹ̀yìn adalẹ́ onílùú, ìlú òyìnbó ni.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi.
Ọ̀pọ̀.
Ó ṣe pé báwọn ọba ṣe, àwọn bàbá bọ́ ṣe ń papòdà, àwọn tó lọ náwó mọ́ àwọn tó wà nílùú òyìnbó ni.
Sórí Yèyé Oge.
Sáà.
Àwọn ẹlẹ́sìn wa kejì a ní Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Sórí láyé àbáláyé, gbogbo wọn pátá tí wọ́n lérò bí wọ́n bá kọ́ ni wọ́n padà máa bá mọ́. Só ń gbọ́ mi? Wọ́n á wọ̀ tún, wọ́n á wòsì, wọ́n èé fàbòsí jọba nígbà ìwáṣẹ̀, wọ́n èé fọ̀tẹ̀ yin olórí nígbà ìwáṣẹ̀, wọ́n èé wo owó wọn. Aláàfáà ó wo tiẹ̀, ẹlẹ́sìn kan àbáláyé ó wo tiẹ̀, Kìrìsìtẹ́nì ó wo tiẹ̀, wọ́n á wá papọ̀, wọ́n á wá forí korí, ìlú ọ̀wá tùbà, ìlú ọ̀wá tùṣẹ́. Ṣùgbọ́n láyé òde òní, Yèyé Oge, owó ni wọ́n fi ń jọba.
Tápò bá ti ga.
Ẹni àpò bá ti ga ni ó ní ó ń fa tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí ọba eégún lọ́ba fi wọbẹ̀ ọ̀dà ẹni tí ò gbèlú, tí ọmọ tí ń ṣẹlẹ̀ nílùú, tẹni ó wá darí ìlú, ẹni tọpọlọ rí ò sí ìlú yìí, ẹni tó wà tó dàgbà sílùú òyìnbó, tẹni ó wá máa ṣèjọba lórí ẹni tó wà Nàìjíríà ń bí. Ṣé bí wọ́n ṣe ń ṣe lọ́hùn wọ́n ṣe ń bí àárí mú bí ẹrú àròwó. Ẹni ọba lówó jù ni wọ́n ń fún lọ́ba, ẹni ọba lówó ni wọ́n ń fún lọ́ba. Kí ni oní mo wí?
Ẹni bá lówó jù
ni wọ́n ń fún lọ́ba. Ẹ má jà tanra wa. Láyé ìjọ́sí làwọn bàbá bàbá, àwọn bàbá ńlá, wọn á pè ọ̀tún, wọn á pòsì. Ẹ Kìrìsìtẹ́nì ó wo tiẹ̀, á fi báíbù wò ó. Lọ́dún kẹ́nìkan fẹ́ jọba nílùú kan, wọ́n ní àwọn kan wọ́n yí báíbù, àwọn kan wọ́n wo dàláìlù.
Àwọn bàbá onífá, àwọn wá dá tí wọ́n ń rọ̀lẹ́. Ẹ̀mí ọba yẹn gún kí ṣàlàyé. Ṣùgbọ́n ọba tí ò gbélùú, só lè mọ nǹkan tí wọ́n ń ṣe nílùú, só lè mọ tí ìlú fẹ́, só lè mọ òòṣà tí ń jẹun nínú ìlú, só lè mọ èyí tó burú, só lè mọ èyí tó rorò? Ṣùgbọ́n ẹni wọ́n bá ti rí káàsì lọ́wọ́ rẹ̀, wọ́n dìbò ni wọ́n máa ni wọ́n ń gbọ́ba fún níṣẹ́. Ṣùgbọ́n àwọn afọbajẹ yẹn, wọn ì wá mọ tí bí nígbẹ̀yìn, torí àwọn ò lérò báwọn ọmọ rí i darí ni. Ipa wọn wá ní ká mọ́, àwa dìjà wọn pẹ̀lú àwọn olóyè. Òun ló ń fa tọba kan lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ṣun yẹn. Àánú gbólóyè kan lójú, ó jọ̀pá mẹ́nìkan, ó ṣe kinní kan sẹ́nìkan, yóò ńgbà tí ò gbélé, ńgbà tí ò ṣe ìlú nìdàlú. Ẹ̀dẹ̀ ńlá, ayé ń bàjẹ́ o, ayé ń bàjẹ́ o. Ẹ̀ sì mọ̀ pé àwọn èèyàn gan ni wọ́n ń bayé jẹ́. Ṣùgbọ́n tẹ́mi fẹ́ sọ fáwọn yòókù tí wọn ò rọ́bà yẹn, kí wọ́n ṣe sùúrù o, kí wọ́n ṣe sùúrù o, kí wọ́n má bínú, kí wọ́n má jà, kí wọ́n fọwọ́ síbi ọwọ́ gbé, kí wọ́n mọ̀ pé Ọlọ́run ni ò fáwọn. Ẹ jẹ́ kí wọ́n má dàlúrú, kí wọ́n fi lẹ̀ bẹ́ẹ̀. Ṣebí Ọlọ́run ni wọ́n ìdìbò fún tí ó di president? Ṣe bọ́lọ̀ níjọba ò ní bọ́ lọ́wọ́ rẹ̀? Ṣe bọ́lọ̀ lọ́ba tí wọ́n ń pè pé ọba, tí wọ́n bá ń pè ọba ògo, Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run lọ́ba ikú tí kú ò ní pa. Ọlọ́run ọba Aláò lọ́ba àrùn tárùn ò ní ṣe. Ọlọ́run lọ́ba olórí tó ju gbogbo olórí lọ. Ọlọ́run yẹn ni kí wọ́n fi ọ̀rọ̀ tiwọn náà sí wájú, torí pé tọ́lọ́run bá ti dẹ́ ẹ lẹ́jọ́, tó bá lẹ fẹ́
Lọ́nà Ọlọ́run dá lẹ́jọ́ ló fẹ́ àpíìlì.
Kóòtù wo ló gbé lọ? Kóòtù wo ló gbé lọ? Èyí ó ti gbé bàkùtù owó fáwọn òun náà ní fóòmù. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ nísìn, ẹnì kó rí pólíbàjì owó kí fọ́ọ̀mù lọ bẹ̀ kíákíá. Ṣùgbọ́n ẹja máa ṣe bó ṣe yẹ ká ṣe o, kó fi lè rí bó ṣe yẹ kó rí o. Ẹni gbogbo ìlú bá fẹ́ ẹni wọ́n fún lọ́ba, ẹni tọ́lọ́run bá fẹ́ ni wọ́n fún lọ́ba, ẹni ọ̀dọ́ bá fẹ́ ni wọ́n fún lọ́ba, ẹni ọba ti ṣe dáadáa nínú ìlú ńlá gbọ́ba lé lọ́wọ́. Ẹni ó wà nílùú òyìnbó, iná lọ́fà sílùú ni, kí ló gbé wọ̀lú, kí ló ṣe tẹ́lẹ̀, orúkọ báwọn ò ṣe rí. Wọ́n dẹ̀ sọ pé èèyàn ò gbókèrè níyì. Súnmọ́ ni làá mọ̀ sí ẹni. Ẹni tẹ́ ẹ mọ̀ wẹ́ tẹ́ lọ fà wálé pé ọwọ́ àjọba, tẹ́ kàn ń gbúrò ẹ̀ tẹ́ ní ọwọ́ àjọba. Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run jọ jẹ́ tó bá gbé tìbí láti Canada tó ń gbé tọ̀hún. Àwa náà àdúrà tèmi kọ́mọ̀jẹ̀ pọ̀rọ̀ tí mo sọ pé ká jẹ́ káwọn ará òkèèrè wálé o.
Bóyá òun náà ló ń ṣe.
Ọlọ́run ìwà mọ́ ẹnìkan náà ṣe ti pè mí bẹ́ẹ̀ lánàá. Wọ́n ní bàbá pé ṣé é ṣe pé àdúrà mi tí mo ń ṣe yìí, pé wọ́n sọ pé kẹ́ ẹ jẹ́ káwọn orókèrè kó wálé o, kó wálé kó wá bá wa ṣèjọba o.
Kó jẹ́ tìjọba ọba, kó jẹ́ tìjọba gangan. Títì wà ń bẹ̀, iná ń bẹ ń bẹ̀, iléèwé. Àwọn eléyìí tí ń wálé wá ń jókòó sórí
sórí àpèrè tẹ́ wọ́n kàn wá ṣe àbáṣe wá ṣe àwọn máa ṣe kí ni wọ́n máa fa sìgá lórí
lórí àpèrè.
ọ̀la Èyí tí wọ́n dẹ̀ máa fa gbọ́ àwọn fa ń bọ́ jẹ́ pé báwọn ṣe ń fa gbóyìnbó nù. Ọlọ́run ò, Yorùbá pẹ̀lú àṣà, Yorùbá pẹ̀lú ògo, Yorùbá pẹ̀lú tẹ̀lé, pẹ̀lú gbogbo Yorùbá, pẹ̀lú pé wọ́n ṣe máa ṣe nǹkan létòlétò, a lè ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ má jẹ́ ẹ má jà ṣe bẹ́ẹ̀ o, ẹ má jà ṣe bẹ́ẹ̀ o, ẹ já ṣe bó ṣe yẹ ká ṣe o, kó fi lè rí Bó ṣe yẹ kó rí.
Kó rí.
Yèyé Oge, ìdíjọ́ mẹ́jọ.
Ọlábọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí. Àwọn Yorùbá náà ló tún ní tó bá dénú ẹ̀, wọn ló yẹ kó ṣe kí ni, kó di òdìdí díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Ẹ jẹ́ á lo àṣà wa àti ìṣe wa, ká múlò, ká má gbàgbé àwọn nǹkan wa. Ẹ kọ́ sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdà ní ìlú Ìgbòdú fún oríṣiríṣi nǹkan tó bá ṣe yín. Àlákàlà ló ńlá ni. Iṣẹ́ ò lọ déédéé ni òmò bóyá fẹ́ ṣọ̀rọ̀ ayé ọkọ ń dẹ̀ lẹ́mọ, aya ń dà ẹ́ láàmú, ọmọ ń dà ẹ́ láàmú. Kàn sí wọn ní Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti ń bọ̀, ẹdí ṣọpẹ́ dé Kòòdú garage. Ẹ mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdú junction, kẹ́ ẹ bèrè Bàbá Àlùbáríkà, ẹ ti rí signboard, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Kò síbi táfẹ́fẹ́ àdúrà ọ̀fẹ́ dé pé wọ́n kò ṣàlàyé ọ̀rọ̀ ibikíbi tó bá wà, wà fún ẹ solution. Ó dàbọ̀.